Fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. A gbé ọ ga fún ìṣẹ́gun rẹ àtagbára rẹ lórí ayé wa. A gbé ọ ga fún ògo rẹ àti ẹwà rẹ. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, àtọ̀ wá lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá, gbọpẹ́. Ọlọ́run tó pọ̀ ní pátágbá, lórúkọ Jésù, Olúwa gbà yín. Olúwa járí ọ. Lónìí, Olúwa járí ọ. Lónìí, Olúwa fagbára rẹ hàn. Lónìí, Olúwa fi ṣẹ́gun rẹ hàn. Nú ayé ẹnìkankan lórúkọ Jésù, Olúwa bú jáde. Ní àárọ̀ yìí, Olúwa nawọ́ agbára rẹ. Ní àárọ̀ yìí, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Lórúkọ Jésù, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde sínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa nà jáde. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ, Olúwa nà jáde. Olúwa járí ọ. Olúwa járí ọ. Olúwa fagbára rẹ hàn. Olúwa fi ìṣẹ́gun rẹ hàn. Olúwa fi agbára rẹ hàn. Olúwa fi ìṣẹ́gun rẹ hàn. Olúwa fi ìdáǹdè rẹ hàn. Bàbá, nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Bàbá, Olúwa nawọ́ ìtúsílẹ̀ rẹ. Olúwa nawọ́ ìdáǹdè rẹ. Járí ọ láàárọ̀ yìí. Jésù, járí ọ láàárọ̀ yìí. Olúwa, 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 nawọ́ agbára rẹ jáde. Jésù, bú jáde. Ṣèyanu ńlá. A sì máa yìn ọ́ lógo. A sì máa gbé ọ ga. A sì máa gbé ọ ga. Jésù Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa ní àárọ̀ yìí o. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ ńlá ìtarí gbà níwájú Ọlọ́run. Tó bá mọ nínú rò ló mọ pẹ́ dùn o. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe lórí ayé wa gbogbo. Ọba tí òjújú tì wá, ọba tí òjú lulẹ̀. Lónìí, Ọlọ́run mọ̀ tó ka ọmọ wọn. Ó tún jí, ó jí, ó jí, ó jẹ́ alààyè ọkàn. Ó jí, ó jẹ́ alààyè ọkàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ ní ayé rẹ lónìí. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ lónìí. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó yànda fún ayé rẹ. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà níwájú Olódùmarè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò mọ̀ ṣeun o fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, fún àánú tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹ fẹ́ kó yìn tọkàntọkàn. Ẹ ò nínú àwọn alààyè ó mọ̀ tó kà ọmọ wọn. Ó tún jí, ó gbé apá rẹ̀, ó ṣe é gbé. Ẹsẹ̀ rẹ̀ ńkọ́, ó lè gbé. Ọba tó jẹ́ kán sọ ẹsẹ̀ rẹ̀ kọ́. Ọlọ́run ló ṣe oore ọ̀fẹ́ ìfọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa máa ṣe kí ní fi san orí rẹ̀, kí ní fi san oore ọ̀fẹ́, oore tó fún mi, oore bàǹtìbàǹtì tó ṣe inú ayé mi láàárọ̀ yìí. Ẹ o, Olúwa máa ṣeun. Olúwa ṣeun gbogbo ọ̀nà. Olúwa ṣeun gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá bó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ bó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ bó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe o. Ó ṣe ń gbogbo ọ̀nà fún ọ. Ó jẹ́ agbára fún ọ. Ó jẹ́ ìrànlọ́wọ́ fún ọ. Ó jẹ́ bí ìsádi fún ọ. Ó jẹ́ bí ààbò fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga o fún ohun tó ṣe inú ayé mi. Ó ṣe, ó ṣe bàbá. Ọlọ́run ìmọ́lẹ̀, ó máa ṣe é. Ọlọ́run ìgbàlà, ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Olùgbàlà ó ṣe. Ọlọ́run ayọ̀ ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Òkú tó ti kú, Kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà o, n ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà o, n ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà o, n ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, n ó yìn ọ́ o Ńlá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà alágbára o, ìyìn yẹ o ṣé o, Olódùmarè Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímímá. Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o, bàbá mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímímá. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o, bàbá mímọ́ sẹ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá, o ṣé o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ah, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímímá. Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o. Ó bá gbéga tọkàntọkàn, ó fi tó gbogbo ọkàn rẹ yìn ín. Kò yẹ pé ó dáa ju àwọn tó ti lọ. O tún jí láàárọ̀, o tún jí sí ìmọ́lẹ̀ alààyè. Ìwọ tó ti sùn pé ẹ mọ̀ pé ó sun ayọ̀ ni, nítorí orí ọ̀fẹ́ dájú lórí ayé rẹ. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi. Kábíyèsí, o ṣé o. Alágbára gíga, alágbára gíga, o ṣé. Jésù, mo mọ rírì orí rẹ o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, o ṣé o. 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 Jésù, Jésù, o ṣé o. Jésù, Jésù, o ṣé o. Ẹ bá mi pè é lórúkọ ohun tó jẹ́ èmi ni tí ń jẹ́ èmi ni.
Olórúkọ ńlá.
Ah,
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi pè é lórúkọ bàbá sẹ́.
Èmi ni tí ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá.
Èmi ni má ṣe bẹ̀rù. Ah,
Olórúkọ ńlá, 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 ńlá.
Òyìgì igi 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 Kó má bẹ̀rù, torí alágbára ni Ọlọ́run. Mọ̀ ṣeun, Ọlọ́run ìyanu, mọ̀ ṣeun. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Olúwa, o ṣeun ní gbogbo ọ̀nà. Ìwọ tó ní kí n má bẹ̀rù, ìwọ tó pé òun ó dùn tí ọ tọmọtọmọ. O ṣé, Ọlọ́run ìgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dé láàárọ̀ yìí, mo dé láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Agbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ.
Ọba tó dá mi.
Bàbá o, agbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Bàbá o, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba.
Tó dá mi.
Mo gbójú sókè sí ọ,
Sókè sí ọ.
àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o.
Ọba tó
Ó mo gbójú
sókè sí ọ.
Àpáta ayérayé o. Sáyé ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Ó orúkọ Jésù, Olúwa, mo gbójú mi sókè sí ọ. Wọ́n ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Oníbo ìrànlọ́wọ́ mi ó ti wá? Onímọ̀lọ́wọ́ tó Olúwa wá, ọba tó dó òun ayé. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ní ìkùtù òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ojúmọ́ ti mọ́ o, màálì káfà dúdà. Ojúmọ́ ti mọ́. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Bẹ́ẹ̀ kò dìde nínú agbára rẹ, Ọlọ́run ìgbàlà. Bẹ́ẹ̀ kò dìde nínú ìṣẹ́gun rẹ. Bẹ́ẹ̀ kò dé torí ọ̀rọ̀ ayé mi ṣẹ́. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù, kí ogun ọ̀run kó dìde. Màyàgàbà súdàgàbà màlí prodokali, kó dìde nítorí ayé rẹ. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde nítorí ọ̀rọ̀ mi ṣẹ́. Mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run, níbi tí ìrànlọ́wọ́ ti ń ṣàn wá. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Bẹ́ẹ̀ kó ràn mí lọ́wọ́, bẹ́ẹ̀ kó gbèjà mi jà, bẹ́ẹ̀ kó bó ogun wínú ayé mi, bẹ́ẹ̀ kó mú òṣì àtẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ní agbá kàtúndà kàpàyà. Porúkọ Jésù dáadáa pé kí ogun ọ̀run kó dìde nítorí ọ̀rọ̀ rẹ sẹ́. Ní orúkọ Jésù, mo gbé ojú sókè sí ìwọ Ọlọ́run. Ọlọ́run, dìde fún ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, ìrànlọ́wọ́ ayé mi, ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, èyí tó jí níwájú Ọlọ́run, ní orúkọ, dìde fún ìrànlọ́wọ́ rẹ. Mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run. Mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Ẹ gbè mí níjà orúkọ Jésù dára, pé kí ogun ọ̀run kó gbé ayé rẹ níjà, kó mú òṣì àtẹ̀gàn kúrò. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé mi níjà ní orúkọ Jésù. Kẹ́ ẹ jà fún ayé mi ní orúkọ àní kó gbàdúrà sẹ́. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé mi lónìí. Ẹ gbé ayé mi níjà ní orúkọ, kẹ́ ẹ bọ́ aṣọ ìyà dànù, kẹ́ ẹ bọ́ aṣọ òṣì dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sórí ayé mi. Ẹ kó porúkọ Jésù. Ẹni tó rìn inú òkùnkùn kò lè débì kan láyé, àbẹ́ni tó bá rìn inú ìmọ́lẹ̀ o. Gbà tí atọ́lọ́ kọ́ rí ayé, ó béèrè pé ó rí júùjú, ó ní òkùnkùn sì bolẹ̀. Ọlọ́run kan tọ́lọ́run dà, kò sí nǹkan tó lè ṣe bí. Jẹ́ kí n kọ́kọ́ pe ìmọ́lẹ̀ jáde. Ó kọ́ sọ̀ jáde, ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sí wà. Ó porúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ sórí ayé mi. Tí ìmọ́lẹ̀ bá dé, ó mọ ibi tó yẹ kó gbà, ó mọ ibi tó yẹ kó lọ, ó mọ ẹni tó yẹ kó lọ bá. Ó porúkọ Jésù. Ó mọ ẹni tó yẹ kó jáde nínú ayé rẹ. Màtá tàtà yàrá. Porúkọ Jésù dáadáa. Olúwa, tan ìmọ́lẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Ojúmọ́ mọ́ o.
Mìkáyà ó sàtáyà màtó tèrèàbà. Ní orúkọ Jésù, Olúwa tan ìmọ́lẹ̀ agbára agbára sórí ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ sórí ọ̀rọ̀ mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tàn mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá tàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá tàn ní gbogbo ọ̀nà mi. Ó yá tàn lórí ayé mi. Ó yá tàn. Olúwa tàn mọ́lẹ̀. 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 Olúwa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ mi sẹ́. Olúwa tàn mọ́lẹ̀ sórí ayé mi sẹ́. Olúwa tàn mọ́lẹ̀ sórí iṣẹ́ mi. Olúwa tàn mọ́lẹ̀ orúkọ Jésù. Olúwa tàn mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ńlá tọ̀ sórí ọ̀rọ̀ ayé mi. Ìmọ́lẹ̀ agbára, ó yá tàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá tàn. Ìmọ́lẹ̀ àṣeyọrí, ó yá tàn orúkọ Jésù. Àní Ọlọ́run kó tàn ìmọ́lẹ̀ sórí ọ̀rọ̀ rẹ. Olúwa tàn mọ́lẹ̀ rakataya. Olúwa tàn mọ́lẹ̀ rẹ sórí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Fàyè mi yọ ní òkùnkùn orúkọ Jésù dára. Olúwa fàyè mi yọ ní òkùnkùn orúkọ Jésù. Olúwa fàyè mi yọ ní òkùnkùn ní orúkọ Jésù. Nínú òkùnkùn, òkùnkùn táyé táyé mi ṣe, Olúwa fà mí yọ. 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 Olúwa fà mí yọ ní orúkọ Jésù. Ní ipò àrọ́mọbí, ipò àrọ́kọ, ní orúkọ Jésù, ipò àìṣerere, ipò àìrógolo, ní orúkọ Jésù. Àìkò gbàdúrà. Olúwa fà mí yọ. Olúwa fà mí yọ. Olúwa fà mí yọ. Olúwa fà mí yọ ní orúkọ Jésù. Olúwa fà ayé mi yọ ní orúkọ Jésù. Olúwa fà iṣẹ́ mi yọ ní orúkọ Jésù. Olúwa fà ayé ọmọ mi lọ ní orúkọ Jésù. Olúwa fà mí yọ ní orúkọ Jésù. Àní kò gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó fọ̀ ọ́ yọ. Máa yagabagaba lè pèrèdàgàbà máa zikẹtẹgàbọ máa ligaba. Olúwa fà mí yọ ní ipò tí mo wà, ipò tí ò tẹ́ mi lọ́rùn yìí. Olúwa fà mí yọ ní orúkọ Jésù. Kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Olúwa fà mí yọ. Gbàdúrà sẹ́. Mo ní kí Ọlọ́run kó fà ayé rẹ rọ. Òtútù jí láàárọ̀ yìí. Olúwa fà mí yọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ànípò orúkọ Jésù dáadáa. Ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí, kí ogun náà kó gbiná sọnù. Ogun tí ń bá òtútù jí, ogun tó bọ́ ọ sùn, tó tún bọ́ ọ jí, ẹ̀yin ogun ọ̀run, ẹ finá sí ogun náà. Ìwọ ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí, ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí, bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Àní ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ogun tó ń bọ́ ọ sùn, tó tún ń bọ́ ọ jí, porúkọ Jésù. Olúwa fi òpin sí ogun náà lórí ayé mi. Ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí, ogun tó ń bọ́ ọ jí, tó ń bọ́ ọ sùn, tó ń bọ́ ọ jí, porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run fi òpin sí ogun náà. Ìwọ ogun yìí gbiná sọnù. Ìwọ ogun tó lòun ò ní lọ, ogun tó lòun ò ní dẹ̀yìn, ní orúkọ Jésù, Olúwa finá sí ogun ayé mi lónìí. Ogun ayé mi kó gbiná sọnù. Ogun ayé mi lana o ní orúkọ Jésù. Ogun ayé mi lana. Ogun ayé mi lana. Ogun ayé mi lana. Ogun lórí iṣẹ́ mi lana. Ogun lórí ìrìn àjò mi lana. Ogun lórí ayé àwọn ọmọ mi lana. Mando labadi kapalia. Orúkọ Jésù mi tó wà sẹ́. Àní ogun tí ń bá ayé mi sùn, tí ń bá mi jí, tó bá bẹ̀rẹ̀ sùn, yóò bọ̀ sùn. Tó bá yóò tún bọ̀ dìde ní orúkọ Jésù. Ogun tó ń ṣọ́ ìṣeré rẹ, ogun tó ń ṣọ́ ìṣeré rẹ ní orúkọ, ogun tí ń ṣọ́, ogun tí ń bọ̀ kiri, ogun bí iṣan ọrùn, orúkọ Jésù, ìwọ ogun yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Ó yá, lànà sígbó ní orúkọ. Iná Ọlọ́run kò jó, iná Ọlọ́run kò jó. Ogun tó ń bá ayé mi sìn, tí ń bá ayé mi jí, ogun ayé mi gbiná sọnù orúkọ Jésù mi tó wà. Pé kí Ọlọ́run kò finá sí ogun ayé rẹ. Olúwa finá sí ogun ayé mi. Olúwa finá sí ogun ayé mi. Ayi mọ̀káyì sáìdà kúrò bọ́kàbà màtọ́lì àbàkọ́tàjà mìgúrà bàkàtàyà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo fẹ́ kéèyàn kó gbàdúà. Ibùdó ogun lórí ayé mi o, lórúkọ kó túká dànù. Èèyàn kan gbàdúà o. Ibùdó ogun lórí ayé mi, ibùdó ogun lórí ayé àwọn ọmọ mi, ibùdó ogun, ibùdó ogun lórí ayé mi, ibùdó ogun lórí ayé àwọn ọmọ mi o, kó túká lónìí. Ai nàdá yabasa. Ibi tá ti ń gbé ogun kaná fún ọ, ibi tá ti ń gbé ogun kaná fún ayé rẹ sẹ́, ibi tá ti ń kóṣẹ́ mọ́, ibi tá ti ń ṣe Àjàsà sí, ní orúkọ Jésù lónìí, ibùdó ogun lórí ayé mi o, Kó túká dànù. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ẹ fọ́ wọn ká, ẹ fọ́ wọn ká. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fọ́ wọn ká. Orúkọ Jésù mi tó wà sẹ́ mìíyàní àdágàbà. Wọ́n ní kó porúkọ Jésù. Abáwọn gbàdúrà pé ibùdó ogun lórí ayé rẹ, kó Ọlọ́run kó tú wọn ká. Láàárọ̀ yìí ni Olúwa tú wọn ká. Ibùdó ogun lórí ayé mi o, Olúwa tú wọn ká. Ìpéjọ òkùnkùn ayé mi o, ó yá, porúkọ Jésù. Mìíràn lè kó pìlà màsákàtàlà. Ibi tí wọ́n ti kóra wọn jọ lójú àlá rẹ ní lóru àná, lóru èní, ibi tí wọ́n ti kóra wọn jọ lọ́wọ́, ibi tí wọ́n ti ṣèpàdé nítorí tiẹ̀, ní orúkọ Jésù, àbá wọn àtètè wọn bẹ̀. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ibùdó ogun lórí ayé mi, ó yá, tú wọn ká. Olùgbàlà, tú wọn ká, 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 tú wọn ká. Olùgbàlà, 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 tú wọn ká. Ibùdó ogun lórí ayé mi sá ní ndèlèbò kó pìlì àdàbà. Ibi tí wọ́n ti ń gbé ogun kaná torí rẹ, ní orúkọ Jésù, ibi tí wọ́n ti ń dáná ogun, wọ́n ń dáná ogun lórí ayé àwọn ọmọ mi, ibi tí wọ́n ti ń dáná ogun lórí iṣẹ́ mi gbogbo, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ní àárọ̀ yìí, mo ní kẹ́ kọjá lọ síbẹ̀, ó yẹ lọ tú wọn ká. Màtó tòlì àbá ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti jẹ́ alábùkún ní àárọ̀ yìí, jẹ́ alábùkún fọmọ ní kejì ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní sùn, mo ní kó jí wọn. Mo ní kó Ọlọ́run dìde, dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá o, Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká o. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Olúwa kó dìde, kó tú àwọn ọ̀tá rẹ̀ ká o. Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra rẹ̀, àwọn tó kórìíra rẹ̀, kí wọ́n sá lọ lọ́dọ̀ rẹ̀. Bàbá o, Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Bàbá, Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Bàbá o, àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Bóyá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bóyá Jésù, Jésù, ṣàánú fún mi. Ayi! Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bóyá o, Jésù, Jésù, ṣàánú fún lémi o. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Bóyá ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún lémi. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù, ṣàánú fún mi. Bóyá ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó ní Jésù, Jésù, ṣàánú fún ọmọ mi. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi wò. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Ojú tí ayé ń lò láti rí ire ayé mi, ojú tí ayé ń lò láti rí ire ayé láti bàjẹ́, Olúwa fọ́ lónìí. Ìyẹn kan gbàdúrà bá ṣe ń kọrin yẹn. Ẹ ò máa yà kàbáàlì. Ojú tí ayé ń lò láti wo orí ayé, ojú kò ń sojú lásán o. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń fo òròpó ojú yẹn, ó máa wo ẹ̀dọ̀ rẹ àti gbogbo ẹ̀ náà máa wò tó jàmàlà wọn wò ó. Porúkọ Jésù. Ojú tí ayé ń lò láti wo orí ayé mi o, ojú tán fi ń wo orí ayé mi tán mọ ibi tó ó tún fẹ́ lọ báyìí o, ó tún lọ fún tàbí o.
Ó ti fẹ́ lọ ṣiṣẹ́ o. Ẹnìkan tí ń bá sọ̀rọ̀, ẹnìkan sọ pé òun fẹ́ fẹ́ báyìí o. Ó sọ pé òun fẹ́ bímọ ni. Ó yá língàbà ó dàgàbà. Ojú tí ayé ń lò láti worí ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi fọ́, ẹ fọ́ ojú náà ní orúkọ, ojú náà kó bàjẹ́. Ojú ìkà táyé fi ń worí ayé mi o. Mindo bakapila sata. Every evil eyes, every evil eyes, every evil eyes that enemy is using, mikapi ludakaba, to look into your blessing, to look into your glory. Ojú ìkà tí ayé ń lò láti worí ayé mi o, Olúwa fọ́ dànù. Olúwa fọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ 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 fọ́. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ ojú ìkà táyé fi ń wò mí, tó fi ń wo orí ayé mi o. Mandaba masakata. Ojú ìkà táyé fi ń mọ ibi tó ń lọ. Mẹsẹ̀kẹ̀tẹ̀. Orúkọ Jésù sẹ́ pé kí ogun ọ̀run kó bẹ́ẹ̀ fọ́ dànù. Ó yẹ fọ́. Olùgbàlà fọ́. Olùgbàlà fọ́. Olùgbàlà fọ́. Olùgbàlà fọ́. Open your mouth and begin to pray. Meluba kapalia le predo kapalia malu bregada matototolia. Ojú kàtá yẹn fi ń wọ̀ tó ń jẹ́ kó jòdó lórí exam yẹn, tó ń gbé òdo bọ̀ lè gàdàgàbà ní ndèlébòkòtòlìà. Ojú ìkà tí ayé ń lò, every evil eyes that enemy is using to rob me of my blessing, every evil eyes that enemy is using to rob me of my glory. Ojú ìkà tí ayé ń lò láti jà mí lólè, ó yá, pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, láti jíire mi gbé, ẹ̀yẹ fọ́ dànù. Ó yẹ fọ́. Pé orúkọ Jésù dáadáa. Mẹsàdà bàdíàgàbà. Pé orúkọ Jésù dáadáa. Ojúmọ́ ti mọ́ o ní orúkọ Jésù. Ojúmọ́ ti mọ́, ọ̀nà kí ire kó mọ́ bọ́ pàdíàgàbà. Pé orúkọ Jésù. Ojú ìkà tí ayé ń lò láti gbáre mi sọnù, ó yá, pé orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ojú ìkà ni. Njọ́ kan mo ti bóyá mo ti sọ fún yín rí, mo lérò láti lọ sí interview kan. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti rí ẹnìkan lójú àlá àti mọ̀ pé ẹni tó fẹ́ lọ ṣe yẹn ti tán nù, pé agbàgbé ẹ̀ kó ya lọ lé. Ẹni tó tiẹ̀ mọ̀ pé mo ń lọ bì kankan o, mi ì sọ fún o, kò ọ̀nà ẹ̀ tí ẹ̀ jìnnà sí ọ̀dọ̀ tèmi. Mo tiẹ̀ fẹ́ lọ bì kankan lójú àlá, ó ti afárá rẹ̀ hàn pé báwo lọ̀rọ̀ bí tó ń lọ yẹn o. Mo sì lọ náà, mo gba bóni ẹ o, torí pé kí ni wọ́n ti rí ojú ìkà. Ẹni tó sọ fún, ẹni tó dágbére fún, tó mọ ibi tó ń lọ, ẹni tó sọ ibi tó wà fún, tó mọ ibi tó wà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni mi ìgbé fóònù mi, wọ́n kó mọ ibi tí mo wà. Èyí mo kó sápamọ́ síbí ní níbo lọ mọ ibi tó wà. Wọ́n mọ ibi tó wà. Kọ́lọ́run kó gbọ́ ọ ní ẹ òun mọ ibi tó wà. Ó porúkọ Jésù sẹ́. Àní ojú ìkà tí ayé ń lò láti jírí mi gbé. Òtútù jí láàárọ̀ yìí, òtún ní orin tó wà lọ́kàn rẹ̀. Ó níbi tó fẹ́ dé láyé, ó níbi tó fẹ́ lọ. Gbogbo ojú ìkà tó fẹ́ ń wọ̀, ojú ibi táyé fi ń wọ ayé mi, kìdágà kìdágàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ ojú yìí. Ó mi ọ̀nà lè kàbàyà. Ojú ìkà tí ayé fi ń wo orí ayé mi, o tó fi ń wo ọ̀nà rẹ̀, tó fi ń wo ibi tó gbé sí, tó gbé gbà. Bó tuntun ń lọ báyìí o, tuntun ń lọ o, ẹ tẹ̀lé. O tuntun ń lọ, tuntun ń bá àwọn sọ́kà ràn wọ́n lọ́wọ́. Ó yẹ dí wọn lọ́wọ́. Àì káàdì ṣáìdà nìkan bẹ́ẹ̀. O tuntun jí láàárọ̀ yìí, o tún fẹ́ gbọ̀nà àbíṣẹ́ lọ. Orúkọ Jésù, àní ojú ìkà tí ayé fi ń wo orí ayé mi o, èyí tó fi ń wo ògo mi, èyí tó fi ń wo ìṣerere mi, ẹ̀yin ogun ọ̀run o, àní lónìí, ó yẹ fọ́ dànù ní orúkọ Jésù. Màtó tòtò lè gàba. Open and pray. Lè brẹ́dà gàba. Every evil eyes that enemy is using to rob me of my blessing, every evil eye that enemy is using to rob me of my glory. Open your mouth and pray. Lord, blindfold it. Make up my Father, blindfolded. Lokaba, my Father, blindfolded. Mesokotole, my Father, blindfolded. My Father, blindfolded. Asotolia, blindfolded. Madogaba, Masototolia, Motodia, Matotolia, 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 Matolia, Matotolia, Matotolia, Masotolia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Apani máa wẹ̀yìn, apani máa wẹ̀yìn o, Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Má jẹ́ ń já lulẹ̀ o lẹ́yìn rẹ̀, Jésù mi. Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Apanimá wẹ̀yìn, apanimá wẹ̀yìn o, pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Láyé má jẹ́ ń já lulẹ̀ lẹ́yìn rẹ̀, Jésù mi. Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Apanimá wẹ̀yìn, apanimá wẹ̀yìn o, pọ̀n mí, Olúwa, fọjá fún mi o. Má jẹ́ ń já lulẹ̀ o lẹ́yìn rẹ̀, Jésù mi. Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Bàbá mi o, apanimá wẹ̀yìn, apanimá wẹ̀yìn o, pọ̀n mí, Olúwa, fọjá fún mi o. Má jẹ́ ń já lulẹ̀ o lẹ́yìn rẹ̀, Jésù mi. Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Apanimá wẹ̀yìn bàbá, apanimá wẹ̀yìn o, bá mi, Olúwa, fọjá fún mi o. Má jẹ́ ń já lulẹ̀ o lẹ́yìn rẹ̀, Jésù mi. Pọ̀n mí, Olúwa, fọjá fún mi. Ó porúkọ Jésù. Olúwa, gbé mi ró, má jẹ́ ṣubú, má jẹ́ ń lulẹ̀. Olúwa, gbé mi ró, má jẹ́ ń ṣubú, má jẹ́ ń lulẹ̀. Ìwò tá ń wọ̀ pé kó lulẹ̀, kó ṣubú ni. Ìwò tó ń wọ̀, wọ́n fẹ́ kó lọ, kó má wà lé ni. Ìwò tó ń wọ̀ pé kó wà ń bẹ̀, kó ṣáà mọ, kó mọ bá káàkiri, kó mọ yẹn ń pè pé báwo ni ibi tó wà yẹn, ó ṣàyàn ẹ̀kọ́ ara rẹ̀ ní òye ibi tó wà, ó kàn ń rí gbèrègbèrè ń bẹ̀ ni. Orúkọ Jésù, apanimáwẹ̀yìn lónìí, ó yá, fi ọ̀já fún ayé mi, kó pọ̀n mí, mi gbúdọ̀ ṣubú. Ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn. Olúwa, má jọ̀ ń já mi gbà. Yóò wúdàkà ó dè wọ́ ní ndèrè kò sí bájá yìí ṣe lè bójútó tí ó gba ọmọ lẹ́yìn ẹkùn. Ó yá, apanimáyẹ̀ má sàtàyà, fi ọ̀já ayé mi o ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kí n jábọ́, gbogbo agbára tó fẹ́ kó lulẹ̀, gbogbo agbára tó fẹ́ kó ṣubú, ó yá, gbé ayé mi ró. Ask the Lord to back you. Mindele broda kapelia. Ask the Lord to back you. Menonde bokopaya. Ask the Lord to back you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi pọ̀n. Ó yá, ó yá ó, ẹ gbé mi pọ̀n. Ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn sẹ́. Ní orúkọ Jésù, ayé ò gbúdọ̀ já mi gbà. Orúkọ Jésù, ayé ò gbúdọ̀ gbé mi lọ. Màdúrà àbàdíà mẹtọ́tòlìà. Ó yá, ògo mi ò gbúdọ̀ wọ́ mi. Orúkọ Jésù, ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn sẹ́. Orúkọ Jésù, ayé ò gbúdọ̀ já mi gbà. Ò gbúdọ̀ já mọ́ mi gbà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ajá kì í já lẹ́yìn ẹkùn sẹ́. Olódùmarè, ajá kàtàlì gàba, ayé ò gbúdọ̀ gbé mi lọ. Orúkọ Jésù, bàbá òkùnkùn jẹ́, bàbá òkùnkùn jẹ́, bàbá òkùnkùn jẹ́, bàbá òkùnkùn jẹ́, bàbá òkùnkùn jẹ́. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ sọ nípa aládé, ó ní òru wọn sọ wọn ro nǹkan tó yẹ kán ṣe. Ó nígbà tí àárọ̀ bá mọ́, they will manifest it. Wọ́n sọ ìpinnu wọn yẹn, wọ́n wá sọ ó pè sùn. Wọ́n ti rò ní ìmọ̀ òkùnkùn, wọ́n ti rò lóru ní ìmọ̀ òkùnkùn. Ìgbà tó bá di àárọ̀, wọ́n á fẹ́ gbé jáde. Jẹ́ ká lọ gbé kíní jáde. Ohun tá ti rò ní ìmọ̀ òkùnkùn nítorí àti ayé mi lónìí, ohun tó ti rò ní ìmọ̀ òkùnkùn nítorí ayé àwọn ọmọ mi, ohun tó ti rò ní ìmọ̀ òkùnkùn nítorí ayé mi, ní orúkọ Jésù, ó yá, lórúkọ Jésù, mezikata ní gàbàyàdàrà, ó yá, Olúwa, bàjẹ́ lónìí. Ohun tó ti rò mọ́ ní ìmọ̀ òkùnkùn nítorí ayé àwọn ọmọ mi, whatever they have concluded, whatever they have complete in darkness, mindo labato tolia masototo lekaba. Olúwa, ohun tá ayé ti rò ní ìmọ̀ òkùnkùn nítorí ayé àwọn ọmọ mi sẹ́, Olúwa, yí dànù. Àbá òkùnkùn ní ìmọ̀ òkùnkùn sẹ́, gbogbo ète òkùnkùn ní ìmọ̀ òkùnkùn nítorí ayé mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa, bàjẹ́. Ohun tá ayé ti rò ní ìmọ̀ òkùnkùn, ohun tí ọ̀tá ti rò ní ìmọ̀ òkùnkùn, ìtàn fẹ́ gbéṣẹ́, ní orúkọ Jésù, Let God destroy. Matototole, matotole, malikaba, malikaba, masotote, matatalia, matotolia, matokodaba, matotoleba, matokaba. Gbàdúrà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, bá mọ òkùnkùn jẹ́ o. Ó yá o, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, bá mọ òkùnkùn jẹ́ o, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, bá mọ òkùnkùn jẹ́ o. Lórí ayé wa, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Kíákíá, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, bá mọ òkùnkùn jẹ́ o. Bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Bàbá, bá mọ òkùnkùn jẹ́ o, Olúwa bá mọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ, bá mọ òkùnkùn jẹ́ o. Olúwa lórí ilé mi, lórí iṣẹ́ rẹ, lórí ọkọ rẹ, óyá óyá, lórí ọmọ rẹ, óyá o, óyá. Bàbá mímọ́, bá mọ òkùnkùn lórí ara rẹ, ayàgàbà, óyá óyá, gbogbo ìmọ̀ òkùnkùn, óyá. Olúwa, kíákíá, Olúwa, ríbàgàbà, Olúwa, lórúkọ Jésù, Olúwa, óyá óyá, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, nínú ilé rẹ, óyá, Olúwa, ayé màsàdà, Olúwa, lórúkọ Jésù, Olúwa, àmàdàdà, Olúwa, gbogbo ìmọ̀ òkùnkùn, Olúwa, óyá óyá óyá, Olúwa, àmàdàdà, Olúwa, lórúkọ Jésù, óyá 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 óyá, alágbára, lórúkọ Jésù, óyá bàjẹ́, óyá bàjẹ́, óyá bàjẹ́, óyá bàjẹ́, lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́, óyá óyá, Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa o, Olúwa, lónìí iṣẹ́, lórúkọ Jésù, òkùnkùn jẹ́ o, Olúwa o, lórúkọ Jésù, kó bàjẹ́, ìmọ̀ òkùnkùn sẹ́, kó bàjẹ́, óyá, kó bàjẹ́, lórúkọ Jésù, ìmọ̀ òkùnkùn kó bàjẹ́, lórúkọ Jésù, Olúwa, ayàgàlà, Olúwa, lórúkọ Jésù, Olúwa, lórúkọ Jésù, Olúwa, óyá bàjẹ́, Olúwa, lórúkọ Jésù, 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 gbogbo ìmọ̀ òkùnkùn, óyá óyá, bàjẹ́, óyá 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 óyá, nínú ilé rẹ, àmàlà lónìí sẹ́, lórúkọ Jésù, bàjẹ́ bàjẹ́, Olúwa bàjẹ́ bàjẹ́ bàjẹ́, óyá sẹ́, óyá sẹ́, óyá sẹ́, Ọlọ́run, lórúkọ Jésù. Òkùnkùn jẹ́ o, Olúwa yí dànù, kò gbúdọ̀ jọ, kò gbúdọ̀ ṣẹlẹ̀ pé kí n má dọlọ́mọ láyé. Ìmọ̀ òkùnkùn ní kò má dọlọ́mọ o. Ìmọ̀ òkùnkùn ń ṣe ìmọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ pé kí n yàgàn. Ọlọ́run kọ́.
Ọlọ́run ṣe ká ọmọ rẹ, ó ní ìwà tọmọ rẹ, ó ní orí ni wọ́n. Ó Olúwa bá èèmọ̀ òkùnkùn jẹ́ lórí ayé mi. Kó wà ń bẹ̀, kó mọ̀ rí kan ṣe, kó mọ̀ rí gbèrègè káàkiri. Gbogbo ẹgbẹ́ rẹ ń kọ àwọn tó lẹ́yìn yẹ, wọ́n fi ẹ́ wá dẹ́ni yẹ̀yẹ́. Wọ́n á ń wọ ẹ̀mẹ́gbẹ́ ó kúkú gbàdúrà títí títí àrí nǹkan kan ní ayé ẹ̀. Ó porúkọ Jésù. Olúwa yí ìmọ̀ òkùnkùn dà fún. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ kọjá lọ síbi ayọ̀ mi sẹ́, mo fẹ́ rí ire mi gbà. Miania usakataya mẹ́kì ìyá kó bú jáde, mẹ́kì ọwọ́ mi kó bà, mẹ́kì ọwọ́ mi kó kàn. Gbogbo rẹ̀ tí mò ń lẹ́sẹ̀, gbogbo eré ayọ̀ tí mò ń wojú rẹ̀, ní orúkọ Jésù, ìmọ̀ òkùnkùn bàjẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Mo ti jí ní àárọ̀ yìí, ó dé kí ire kó jọ fún mi, ó dé kí ire kó wọlé tọ̀ mí wá, ó dé kí rírè mi gbà. Ó yá, pọ̀ orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ọmọ ogun ọ̀run o, lè rábàgàbà, lè pàdàgàbà, lè ságàbà, mẹ̀sọ́tẹ̀yà lótórí ọ̀rọ̀ mi, ẹ dìde, ẹ yí ìmọ̀ òkùnkùn dànù. Ìmọ̀ òkùnkùn nítorí ọ̀rọ̀ mi, mo ní kó bàjẹ́ dànù. Ìmọ̀ òkùnkùn torí ayé mi, wọ́n ti rò ó yàgàbà, wọ́n ti gbìmọ̀ rẹ̀, wọ́n ti pinnu rẹ̀. Ó yá, kó bàjẹ́, kó yí dànù, kó yí dànù lórí àwọn èèyàn yìí. Ìmọ̀ òkùnkùn kó yí dànù, àbá òkùnkùn kó yí dànù, ètè òkùnkùn kó yí dànù. Olúwa yí dànù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ́ orúkọ Jésù. Olúwa ṣí ọ̀nà mi rè látòní lọ. Mo ti wà lórílẹ̀‐èdè yìí, Olúwa ṣí ọ̀nà mi níre. Olúwa ṣí ọ̀nà àwọn ọmọ mi níre láyé. Olúwa ṣí ọ̀nà mi rè. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi wà. Olúwa ṣí ọ̀nà mi níre, ọ̀nà mi kó gba ire mi ṣe kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀bà. Olúwa ṣí ọ̀nà mi ní rere. Mẹ́sọ̀tòtò lígàbà. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ire, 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 ire. Abrakatidaba. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ah, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ire, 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 ire. Ah, ire, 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 ire ayọ̀. Andire bagaba. Ire ayọ̀ tó wá sọ́dọ̀ mi o. Láyé ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ire, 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 ire o. Ire, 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 ire. Kíákíá. Ire, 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 ire ayọ̀. Bóyá o, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Kíákíá. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi.
Tẹ̀síwájú. Ọ̀nà mi lónìí látòrí lọ, jẹ́ kí n ṣe rere. Olúwa, sọ ọ̀nà mi di rere. Mo ti rìnrìn àjò, mo ti lọ sẹ́nu iṣẹ́, mo ti wọlé ọkọ múndàgàbà kòtè, mo ti forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó ṣe ọ̀nà Jákọ́bù ní rere. Jákọ́bù sọ fún Ọlọ́run, ó ní tí o bá ṣe ọ̀nà mi rere, tí mo lọ tí mo padà wá ní ndèlèbàkà pàlíà mẹ́nzọ̀ká bìlẹ̀kàbà. Orúkọ Jésù, ìwọ náà sọ fún Ọlọ́run níbi tó wà, Olúwa, ṣí ọ̀nà ayé mi ní rere. Ìrìn àjò mi ní ọdún yìí tí mo rìn, Olúwa, ṣe ní rere. Má jẹ́ ń fẹsẹ̀ kọ, má jẹ́ ń lulẹ̀. Má dò gàbà. Gbogbo agbára tí ń dúró de ìtìjú rẹ, àwọn kan ń dùn wọ́n wò. Ẹ jẹ́ ká wo bí ta à ń wò. Ẹ fẹ́ yẹ ẹ fẹ́ lẹ́yà rẹ̀ lẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, á wò bí tó gbà. Agbára gbogbo yẹn tó ń dúró tiẹ̀ tó àwọn ọmọ bí tó gbà sí ó mìlù kó bì àgà. Ìbànújẹ́ ò jẹ́ tèmi o. Olúwa, dá ìbànújẹ́ padà. Ṣọ̀nà mi ní rere, ṣọ̀nà mi ní rere. Gbé olùrànlọ́wọ́ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, ohun tí ò tí ì ṣẹlẹ̀ tí wọ́n gbọ́ rí, Ọlọ́run ti ẹ bẹ̀rẹ̀. Ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn pé àwọn ń ṣe mọ́, wọ́n ti ṣe parí, wọ́n fúnyàn mọ́, wọ́n ń ṣe bẹ́ẹ̀ mọ́. You need to follow the protocol and procedure, things that has never happened before. Ọlọ́run, God can do it. That's why he's God. Ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn pé kò ṣẹlẹ̀ rí o, ó lè bẹ̀rẹ̀ nítorí rẹ̀ fún rere. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, ohun tí etí ò gbọ́ rí, ó ṣàṣírí fún ẹ. Ó ní, "What has not eyes have never seen, what our ear have never heard, are those things that just prepare for those that love him." Ó ní etí ojú ò rí rí, etí ò gbọ́ rí, ó ní Ọlọ́run ti pèsè fún àwọn tó fẹ́. Ó porúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, pé wọ́n fún yàn kan rí, wọ́n fún yàn báyẹn rí, ah, tí ò ṣẹlẹ̀ rí. Arákùnrin kan ó lọ, ó fẹ́ lọ gba driving license ẹ̀. Gbà tó débẹ̀, wọ́n gbélé, wọ́n kàn gbélé, wọ́n gbé fún bẹ́ẹ̀. Ah, gbà tó gbélé gbọ́, wọ́n mú. Èmi kan sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ah, wọ́n yẹn wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti gbé fún mi o. Mi ń gò gàbàgàbàgà mánu kò pọ̀ tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, mi ń ro bàgàbà, mi ń dò gàbàyẹ lè ń búrọ́ dàgàbà. Ohun tí ò ṣẹlẹ̀ rí, ohun tí ò gbọ́ rí fún ìyanu, Olúwa, bẹ̀rẹ̀ torí mi. Mẹsọ́tòtò ní gàbà. Orúkọ Jésù. Àti ohun tí ò gbọ́ rí pé wọ́n ń fún yàn, pé wọ́n náà ń ṣe má ẹ o, alọ́ náà torí tiẹ̀ bẹ̀rẹ̀. Ó yá, gbàdúrà. Àndèbòkò ní ọdún ìṣẹ́, ohun tó yẹ kó wọn kì í ṣe má, lórúkọ Jésù, dátìnà màdá God mẹsẹ̀ kejì gàbà. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu ayọ̀ fi yàn o, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Bàbá, torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Bàbá, torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. O iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé ó fi mọ̀ ọ́ o, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Gbogbo yẹn gbọ́.
Lórí mi bẹ̀rẹ̀, bàbá, lórí mi bẹ̀rẹ̀.
Wọ́n ní Sára ti darúgbó.
Lórí bẹ̀rẹ̀, bàbá, lórí
Wọ́n ní kò lè bímọ mọ́.
Iṣẹ́
Agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Bàbá, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Ah, torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Ah, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, tó ó yẹ kó bẹ̀rẹ̀ lórílẹ̀ kẹsẹ́. Torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀ o, torí mi bẹ̀rẹ̀, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Ah, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, tó rí bóyá, bàbá, tó rí mi bẹ̀rẹ̀. Ah, bàbá, tó rí mi bẹ̀rẹ̀ sá.
Mú wọn ní ó ti wà lórílẹ̀ yẹn tipẹ́tipẹ́. Wọ́n á fẹ́ gbé lọlé. Adájọ́ bá bèèrè lọ́wọ́ ẹ̀ pé, ọdún wo ló ti wà ń bí? Ó lóun ò ní nǹkan kan, ò ní nǹkan kan. Ọlọ́dún wo ló ti wà ń bí? Ó lóun ti wà ń bí lọ́dún 10. Ó lóun ti wà lọ́dún 10. Adájọ́ wa pé, ó rẹ̀ tí ìdílé ẹ rí? Mi ìdélùú rí, mi lọ bẹ̀ rí. Ó lóun ò lọ bẹ̀ rí. Ó lóun àti gba ọdún 10. Tó bá lọ báyìí ńkọ́? Ó lóun tiẹ̀ mú nǹkan tó wà lọ sí mbẹ̀. Adájọ́ pé, ìka ìyẹn lẹ́yìn yìí. Ẹ bá gbé ẹni lọlé tó lọlé tó lọ lú ẹ̀ tó lọ bẹ tó dé fún ọdún 10, báà lè fẹ́ kó bẹ̀rẹ̀? Òun yàn ń dá fún ẹ fi rẹ̀ jó máa lọ. Ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí, ohun táyà gbọ́ sẹ́ pé alágbára Ọlọ́run ó yà torí mi bẹ̀rẹ̀ kó gbà tèmi fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olúwa tí orí ayé orí àti kí lọ́lọ́run yóò lè ṣe, kí lọ́lọ́run ò tí ì ṣẹlẹ̀ rí tí ò torí rẹ̀ bẹ̀rẹ̀? Kò ṣẹlẹ̀ rí, ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀. Ayé ò gbọ́ rí, ó lè ìyanu ìyanu bí dàgàbà kó tàyà, ó lè torí ayé rẹ̀ bẹ̀rẹ̀. Porúkọ Jésù dáadáa. Olúwa torí mi bẹ̀rẹ̀ kó gbé ìyanu dìde. Mẹ̀sù dàgàbà kúrà bàbí. Porúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ ṣagbára, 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 kó bẹ̀rẹ̀ ṣagbára. Ó dá kí ìyanu kó fọhùn fún mi. Ó dá kí ìyanu kó fọhùn fún ayé mi. Ó dá kí ìyanu kó fọhùn fún ayé àwọn ọmọ mi. Ó dá kí ìyanu kó fọhùn lórí iṣẹ́ mi. Ọba Ọlọ́run gbàdúrà, Ọba Ọlọ́run gbàdúrà, Ọba Ọlọ́run gbàdúrà lórúkọ Jésù. Ọba Ọlọ́run gbàdúrà, ìyanu kó bẹ̀rẹ̀, ìyanu ńlá kó bẹ̀rẹ̀ nítorí ayé mi, ìyanu kó bẹ̀rẹ̀ nítorí ayé àwọn ọmọ mi, ìyanu kó bẹ̀rẹ̀ nítorí iṣẹ́ mi, ìyanu kó bẹ̀rẹ̀. Gbàdúrà sẹ́, ìyanu ńlá kó bẹ̀rẹ̀ lórí ayé rẹ lónìí ní orúkọ Jésù. Mo ní kó bẹ̀rẹ̀, ìyanu ńlá kó bẹ̀rẹ̀ sẹ́ lórúkọ Jésù. Ìyanu ńlá kó bẹ̀rẹ̀ orúkọ Jésù. Mo ní kó bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀, Olúwa torí mi bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára ìta yóò fi mọ̀ ọ́, ìta yóò fi kó kìkì rẹ ní orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀, Olúwa tó ayé mi bẹ̀rẹ̀, Olúwa tí iṣẹ́ mi bẹ̀rẹ̀. Gbàdúrà sẹ́, Olúwa torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu tí ò ṣẹlẹ̀ rí, iṣẹ́ ìyanu tí ayé ò rí rí, iṣẹ́ ìyanu tí etí ò gbọ́ rí orúkọ Jésù. Olúwa tí ayé mi bẹ̀rẹ̀. Ọba Ọlọ́run gbàdúrà, torí mi bẹ̀rẹ̀ lónìí. Ọba Ọlọ́run gbàdúrà, Olúwa torí mi bẹ̀rẹ̀, Olúwa tí ayé mi bẹ̀rẹ̀, Olúwa torí iṣẹ́ mi bẹ̀rẹ̀, Olúwa tí mi bẹ̀rẹ̀ orúkọ Jésù mi tó wà. Olúwa torí mi bẹ̀rẹ̀ lónìí, iṣẹ́ ìyanu tí ò ṣẹlẹ̀ rí, iṣẹ́ ògo tí ò ṣẹlẹ̀ rí ní orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀. Ọba Ọlọ́run gbàdúrà mi tó wà sẹ́ ní orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀. Gbàdúrà, Olúwa torí mi bẹ̀rẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí pé kíní yẹn, bátìrì yẹn fẹ́ lọ lórí kínú. Mo rí pé tó bá lọ, orí ọ̀fẹ́ dájú nù, orí ọ̀fẹ́ Jésù Olúwa, Olúwa ó porúkọ Jésù. Ojúmọ́ ti mọ́ o. Olúwa, mo ṣe ń kọjá lọ lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi o. Ojúmọ́ ti mọ́ pé mo ṣe ń kọjá lọ lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Ojúmọ́ ti mọ́, mo ṣe ń kọjá lọ lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Ẹ lọ lànà fún mi tí ìrètí mo ti fi ìrètí sí láyé. Ojúmọ́ ti mọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Ibi tí mo fi ọkàn mi sí fún ìyanu. Ojúmọ́ ti mọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa pé kí ogun ọ̀run, ojúmọ́ ti mọ́ lónìí, kọ́ lọ lànà fún ọ níbi tó ń retí ìyanu. Ẹ lọ lànà fún mi níbi tí ìyanu mi wà. Ẹ lọ lànà fún mi níbi tí ìrètí mi wà. Ó yẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ lànà fún mi ibi tí ìgbẹ́kẹ̀lé mi wà pé nǹkan báyìí ó bọ̀ sínú ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Ẹ lọ gbé ayé mi níjà o. Ẹ lọ gbé ayé mi níjà, kẹ́ lọ gba tèmi wá. Ẹ lọ gbé ayé mi níjà, kẹ́ lọ gba tèmi wá. Orúkọ Jésù, pé kí ogun ọ̀run kó lọ gba, kó lọ kó gbé ayé rẹ níjà, kó lọ gba tiẹ̀ wá. Mèzígàbàwọ́dàyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ lànà fún mi. Ẹ lọ lànà fún ayé mi.
Ẹ lọ lànà lórí iṣẹ́ mi. Ẹ lọ lànà nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ lọ gba tèmi wá. Níbikíbi tí a bá fi ire mi sí, níbikíbi tí a bá fi ayọ̀ mi sí, ẹ̀yin ogun ọ̀run, ojúmọ́ ti mọ́ o. Ó yẹ lọ gba ire ayé mi wá. Ẹ lọ gbà á, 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 ẹ lọ gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó kọrin, Olúwa gbà á. Ó Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á sẹ́. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Lórílẹ̀‐èdè tí mo wà iṣẹ́. Olúwa gbà á sẹ́ lẹ́nu iṣẹ́. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Sọ bẹ́ẹ̀, Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Ìwé ìgbélùú rẹ sẹ́. Olúwa gbàre mi o. Ọkọ rẹ láyé ayàgàbà. Olúwa gbàre mi o. Olúwa, ọmọ tó ń retí sẹ́. Olúwa gbàre mi o. Olúwa gbà á. Óyá, óyá, óyá. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà á. Bàbá o, Olúwa gbàre mi o. Olúwa. Olúwa gbàre mi o. Olúwa. Àdìràbà gbọ́gàbà. Olúwa gbàre mi o. Olúwa. Óyá, óyá, óyá. Olúwa gbàre mi o. Olúwa. Óyá, yẹn kan gbàdúrà. Olúwa gbàre mi o. Olúwa gbà. Óyá, gbàṣẹ. Olúwa gbàre mi o. Olúwa. Óyá, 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 óyá. Olúwa. Anírabà kàdíàbà kúta re mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà. Sọ bẹ́ẹ̀. Olúwa gbàre mi o. Olúwa gbà á bá bàbá. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o. Olúwa gbà. Ó yá, gbàṣá. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ìgbà ṣe ń kọrin, mo rí pé ẹnìkan, wọ́n mú handkerchief, wọ́n fi nu ojú ẹ̀. Wọ́n mú handkerchief, wọ́n fi nu ojú ẹ̀. Wọ́n fi nu àgùn jáde lójú ẹ̀. Wọ́n handkerchief yẹn, wọ́n ti wá, ẹnìkan ló fi ṣiṣẹ́ yẹn o. Wọ́n fi nu ojú ẹ̀, wọ́n fi nu ojú ẹ̀, wọ́n fi nu ojú ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fi nǹkan nu ojú ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fi aṣọ yẹn nu ojú ẹ̀, aṣọ yẹn wọ́n bẹ́ẹ̀, wọ́n fi aṣọ yẹn nu ojú ẹ̀. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tá a bá fi aṣọ yẹn ṣe, bí ìpọ́njú lórúkọ Jésù, bí làálàá tàbí wàhálà lórúkọ Jésù, èyí tá a fi ṣe lórí ayé ẹ̀, lórúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Agbára tó ní kó máa dààmú ní gbogbo ọ̀nà, gbogbo ipá ènìyàn tó ní kó máa dààmú, ẹni tó gba ògo sọ tó pẹpẹ pẹpẹ páì káyè bá sáyà yúndò kabali àwòsàtà, ẹni tó wù ọ́ títí tíbi tó ti ń jó, tó ń jó, tó mú, tó ń ṣe mú kẹ́kẹ́, ẹni tó ẹbẹ pé òun yẹ, ẹni tó dàbẹ́ pé òun yẹ ọ sí, ẹni tó dàbẹ́ pé òun yẹ ọ sí, ní orúkọ Jésù, ipá náà kó bàjẹ́ dànù látòní lọ. Lórúkọ Jésù, ogun ọ̀tá rẹ kó wọlẹ̀, ogun ọ̀tá lórí ayé rẹ kó wọlẹ̀, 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 kó Kó wọlẹ̀. Gbogbo tá a ti ná fún ọ lójú àlá, owó tá a ti ná fún ọ lójú àlá pé kò gbà, owó tá a ná fún ayé rẹ lójú àlá tó mú àṣetì wá bá ọ, owó tá a ná fún ọ lójú àlá ní orúkọ èyí tó mú ìdààmú bá ayé rẹ, èyí tó wá sọ iṣẹ́ rẹ di, tó sọ iṣẹ́ rẹ di iṣẹ́, ní orúkọ Jésù, owó náà míndàkáyà, ọ̀run kò gbà sọnù. Owó tá a ná fún ọ lójú àlá ní orúkọ Jésù, owó tá a ná fún ọ lójú àlá èyí tó gbaṣẹ́ dànù lọ́wọ́ rẹ, èyí tó gba ògo sọnù, míndò kàpáàlì síra, ní orúkọ Jésù, ó yá kó sọnù lónìí. Mo ní kí Ọlọ́run kó gbà lọ́wọ́ rẹ. Mo ní kó rí ìyanu. Mo ní kó rí ìyanu. Mo ní kó rí ìyanu. Gbogbo páńpẹ́ tá a bá dẹ fún ọ lẹ́nu iṣẹ́ ní orúkọ Jésù, ó ní àmà mú bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lórí ẹni tó wà orílẹ̀-èdè Nàìjíríà, mú bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ orí ẹni tó wà ní Nàìjíríà mú bá sọ̀rọ̀ wà ní àdúrà yìí. Ẹ o, Ọlọ́run á fi hàn ọ́. Gbogbo páńpẹ́ tá a bá dá ta dẹ sílẹ̀ fún ọ lẹ́nu iṣẹ́, ẹ gbogbo páńpẹ́ ọ̀tá, gbogbo àwọn tó ti kóra wọn jọ tó ń dẹ́ páńpẹ́ fún ọ ní orúkọ Jésù, mo ní kó jì sọ́fìn. Ẹni tó gbẹ́ kòtò kó jì sọ́fìn. Ìwọ kó bọ́ lọ́wọ́ ogun. Ìwọ kó bọ́ lọ́wọ́ ogun. Ìwọ kó bọ́ lọ́wọ́ ogun. Mo fẹ́ kó kó ẹnu rẹ ní ìjánu. Mo fẹ́ kó kó ahọ́n rẹ ní ìjánu. Kó ahọ́n rẹ ní ìjánu. Míndàlíà ló sí kàpálù míwúrẹ pẹ́ẹ́rù sí kàpá. Sáà máa wò, Olódùmarè yóò gbèjà rẹ. Líǹfra ó kàlígàbà ní orúkọ Jésù, gbogbo àwọn tó pìmọ̀ pọ̀, tó ń tèrí gáfàtà, tó kóra wọn jọ lísèkètè, Ọlọ́run sọ ìṣubú wọn. Ó ní wọn kóra wọn jọ, ó ní ṣùgbọ́n wọn kóra wọn jọ pàtó wọn, ó ní àwọn tó sì kóra wọn jọ, wọn ṣubú. Àwọn tó kóra wọn jọ fún ayé lónìí ní orúkọ Jésù, mo ní kàn ṣubú lulẹ̀. Ní orúkọ Jésù, mo ní kàn ṣubú lulẹ̀. Ìwọ lọ ṣe rere, ìwọ lọ gba ire ní orúkọ Jésù. Ìwọ lọ ṣe rere, ó yá lọ gba ire rẹ. Ìwọ lọ ṣe rere, ó yá lọ gba ire rẹ. Ire jọ fún ọ, ire dìde fún ọ láyé. Orí tiẹ̀ ṣe, orí tiẹ̀ dìmú, orí tiẹ̀ gbéyà, orí tiẹ̀ gbà, tiẹ̀ ò ní bọ́, tiẹ̀ ò ní gbé ní orúkọ Jésù, tí ó dá láyọ̀ láàrin àwùjọ èèyàn sẹ́ ní orúkọ Jésù. Ó dènìyàn lídàgà bàbá lísèkètègà náà tó tẹ̀lé bá okùn tá a fi sí Ọlọ́run, kọ́lọ́run kó gbọ́n sọnù, kọ́lọ́run kó gbọ́n sọnù, kọ́lọ́run kó gbọ́n sọnù ní orúkọ Jésù. Ò ní jẹ́ran fáyé ní orúkọ Jésù, ò ní jẹ́ran fáyé. Ìyanu ṣẹ lórí àwọn rẹ̀ sẹ́. Ògo bú jáde, ẹ wo Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ rẹ̀. Ògo bú jáde, ẹ wo Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ rẹ̀. Orí tiẹ̀ ṣe o, orí tiẹ̀ gbà, ìbùkún débọ̀, ògo farahàn ní orúkọ Jésù. Látòní lọ, gbogbo ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, ọwọ́ náà kò ṣègbé. Ọwọ́ tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu, ọwọ́ náà kò ṣègbé. Gbogbo ọwọ́ tí ń bọ́ ọjà, ọwọ́ náà kò gbẹ dànù ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà rẹ kó là, ọ̀nà ṣe rẹ kó là. Ohun tó ń retí, ìrètí rẹ ò ní bọ́ omi. Ọ̀pọ̀lọpọ̀ á ti máa retí nǹkan kan. Ah ah, lọ́jọ́ báyìí báyìí, nǹkan báyìí mo retí o, ìjọba báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀. Ìrètí rẹ ò ní bọ́ omi. Ohun tí mò ń retí rè, ìrètí rẹ ò ní bọ́ omi ní orúkọ Jésù. Ìrètí rẹ ò ní bọ́ omi. Yóò jọ fún ọ, yóò ṣeé ṣe, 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 yóò ṣeé ṣe. Mo gbàdúrà fún ọ, mo ní yóò ṣeé ṣe ní orúkọ Jésù. Yóò ṣeé ṣe. Ó rí tiẹ̀ gbà, ó rí tiẹ̀ gbà, ó rí tiẹ̀ gbà, ó rí tiẹ̀ gbà, ó rí tiẹ̀ mú ní orúkọ Jésù. Ó rí tiẹ̀ dì mú ní orúkọ Jésù. Mo ní ó rí tiẹ̀ gbà, ó rí tiẹ̀ dì mú ní orúkọ Jésù. Ayọ̀ rẹ yóò dé, ayọ̀ rẹ yóò kún ní orúkọ gbogbo èèyàn tí ń wọ́ ọmọ tí ń bẹnu àdúrà yìí. Àṣẹ Olódùmarè ni pé ẹnìkankan ò ní yàgànnú léwu ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń wá ọmọ, tó ń gbàdúrà fún ọmọ ní orúkọ Jésù, ọmọ rẹ kó dé, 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 ọmọ rẹ kó dé. Inú rẹ kó ṣí, inú rẹ kó ṣí, inú rẹ kó ṣí, inú rẹ kó ṣí. Kó daláyọ̀, kó dolóríire ní orúkọ Jésù. Kó daláyọ̀, kó dolóríire ní orúkọ Jésù. Ò ní ṣubú, ò ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ó yá, mo bá ìwọ lẹ̀ sọ̀rọ̀. Mi ń dàgbà bó gẹ̀gàbá mi ń dègẹ̀bùká lẹ́ǹkẹ̀tẹ̀yẹ láì tọ́jọ́, ò ní wọbẹ̀ lọ. Mi ń gàlì àgáyà, mo bá ilẹ̀ sọ̀rọ̀, láì tọ́jọ́, ò ní wọbẹ̀ lọ. Ó dàgbà, ó gbò ó, tọ́, ó rírì ayọ̀ rẹ o, ó rírì ayọ̀ rẹ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú àdúrà ní tì ọ́.
Ó ti gbàdúrà wẹ́wẹ́, ó ti gbàwẹ̀. Ẹlòmíì tó máa tẹ̀ tún yàn àwẹ̀ fún àyà afárígá ni pé irú àwẹ̀ wo rèé? Ọ̀pọ̀lọpọ̀ ti gbàwẹ̀, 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 gbàwẹ̀. Bó ṣe ń gbọ́ orí òkè kan ló ń gbà kan sí kan jì. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, Ọlọ́run tí ń gbọ́ àdúrà, Ọlọ́run tí ń gbọ́ àdúrà, kó gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, kó dá ẹ lóhùn. Ah, á nílẹ̀ kó pèlè sàtàlíà. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, ní orúkọ Jésù, kó dá ẹ lóhùn. Jẹ̀gánú mi kó ṣe ọ́, Olúwa o. Mo ní wá ṣòun ayọ̀ fún mi, á bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o, Olúwa o, wá ṣòun ayọ̀ fún wa, bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa o, wá ṣòun ayọ̀ fún wa, bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Wá ṣòun ayọ̀ fún wa, bàbá.
Mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ. Áńgẹ́lì olóore tí ń pínre kó pin kò ọ́. Mo gbàdúrà, gbogbo èèyàn náwó jáde. Áńgẹ́lì olóore tí ń pínre kó pin kò ọ́. Áńgẹ́lì olóore tí ń pínre, ó yá, kó pin kò ọ́, kò ní fò ọ́ rú. Áńgẹ́lì tí ń pínre ayọ̀, mo ní kó pin kò ọ́, kó rí paṣẹ àdúrà, kó rí tiẹ̀ ṣe nínú àdúrà tó gbà láàárọ̀ yìí. Lórúkọ Jésù, kó rí paṣẹ àdúrà, mo ní kó rí tiẹ̀ ṣe. Ìyanu kó ṣẹlẹ̀, ògo kó bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Agbára Ọlọ́run kó wọnú omi lọ, omi náà kó mú ìwòsàn bá ọ. Omi, àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ, omi kó mú ìwòsàn wá, kó mú ọ lára dá, kí ìyanu rẹ kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ wà ní London yẹn, mo fẹ́ kẹ́ pè mí lórí 240. Ẹ̀yin tẹ́ ẹni, ẹ̀yin tẹ́ bá wà, àwọn tó wà ní, ìwọ tó wà ní state míì, ẹ̀yin tẹ́ wà ní bóyá city London or Manchester, ẹ̀yin tẹ́ rò bóyá if you that ẹ ní ìpinnu láti pé kí n wá jẹ́ alábùkún fún yín, ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí n mọ̀, màá lè put it together. And also by I will put it out there, the number that you can call also in London, that they can arrange things together. There's some arrangement going on now. So, but if you have another something else that maybe from other states or I don't know, maybe city, I don't know how, just call that number, 240-593-2570. Kò ń ṣe dandan kó jẹ́ èrò yáyáyáyá. Èrò kọ́ lọ́lọ́run fẹ́. Báyà mo tí mi kàn ní ṣe ni pé kò lè jẹ́ nìkan, ìyẹn mi nígbà kò dẹ̀ ẹ̀yẹn kan kò bá ẹ bá jẹ́ kékeré, ìyẹn ò kí ayé yín ti dá ló má tà sí mi. Ìyẹn ò èrò ṣe èrò ìyẹn kọ́. Kí ìyanu kó ṣẹlẹ̀ ní ayé ẹ lèmi fẹ́. Ṣe pé báyà mo fẹ́ wá jẹ́ ìbùkún fún yín bẹ́ẹ̀ ni pé come ìbá jẹ́ group of people, mi kò ẹnìkan ní mi kàn gbà, ìyẹn ni mi ní gbà. Mi sọ pé ẹnìkan ò lè rí mi o, but mi ìyẹn ni mi sọ pé bóyá ẹnìkan, ìyẹn ni mi ṣe. Ṣùgbọ́n maybe two, no, two, no, let me say five, let me say five, a group of five, I will be a blessing. Don't worry, a group of five, at least five, ó kéré jù nìyẹn, ó kéré jù is five. A group of five, I will be a blessing. Màá wà ńbẹ̀, màá wà ńbẹ̀. But if you can coordinate it well, so you can put it together, maybe, oh, 5 year, 5 year, 5, it was too much for me. If I know that this area that they are kò jìnnà síra wọn, a group of these people can come together and I can come to that place and be a blessing, I will do the same thing. Hallelujah. So ohun tí mo fẹ́, I'm just coming there to be a blessing for you, just to be a blessing. I said I usually preach in churches there. Not the, this is my first time coming. I coming to pray to allow this to be a group, a group, a group thing. Hallelujah. So and I pray that the hand of the Lord will be over. So please get in touch so we can put things together by God's grace. And
And Jehovah God will strengthen you and uphold you. Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu yín kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé yín. Ẹwà Ọlọ́run kó sì bú jáde. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé yín. Ẹwà Ọlọ́run kó sì bú jáde. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ ẹwà Ọlọ́run kó kan ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń lọ, ẹ lọ ká ẹ kọjá lọ sínú rẹ̀. Èdè kó múre wá bọ̀ o, ò ní wọnú ibi. Gbogbo páńpẹ́ ọ̀tá lónìí, Ọlọ́run ká kó wájú rẹ, kó o lọ láyọ̀, kó o wọlé láyọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ fi sọ́kàn pé èdè òyìnbó náà ṣì wà ní 11 o'clock your time, which is 6 a.m. our time. English section and lọ́sẹ̀ yìí, this Wednesday and also Friday, the same time by 1 a.m. 1 a.m. here, you are 6 a.m. on Friday. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á sì ṣe àánú ayé ẹ̀. 1 a.m. on Friday and 6 a.m. in London or Nigeria. Oore ọ̀fẹ́ Jésù sọ wa, ìfẹ́ mọ́tò Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá ọ gbé lórúkọ Jésù. Àṣẹ Ọlọ́run kó bọ́ jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Kó lọ sún ayọ̀, kó lọ sún ayọ̀, kó lọ sún ayọ̀. Kọ́lọ́run kó bọ́ sọ̀ lójú àlá, kọ́lọ́run kó ṣe ọ lójú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ tí sùn nìyẹn o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà wa ti gbà o. Lójú ẹ Sátánì, àìmọ́ bàbá mi ló nílẹ̀ àìmọ́ lójú Sátánì àìmọ́ bàbá mi àìmọ́ lójú Sátánì.
When you go where a truck can't, there's no room for error.
Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Mo ní from glory to glory. From glory to glory. Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Ọba mímọ́ mímọ́ ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Oríkì tí ajípọ̀jọ́ Júdà ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó
Ọlọ́run ayérayé o. Àti wá láti wá yìn ọ́. Àti wá láti wá fògo fún ọ.